Kí n káàbọ̀ sí àjà balẹ̀ ìròyìn amúlúdùn 10 látòrí ayélujára. Ṣògo rẹni kejì Abiona lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣùgbọ́n tí ó jẹ́ ológun ní ilẹ̀ Amẹ́ríkà, Amanda Azubike, ó ní wọ́n ti ṣe lọ́ṣọ̀ọ́ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún ikọ̀ ológun ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Orílẹ̀-èdè United Kingdom ni wọ́n bí sí. Ó darapọ̀ pẹ̀lú ikọ̀ ológun Amẹ́ríkà ní ọdún 1994 lẹ́yìn tí ó yege àwọn ìdánwò ọlọ́kan-ò-jọ̀kan tí ó ṣe. Láti ọdún náà di àsìkò tí wọ́n ṣe lọ́ṣọ̀ọ́ ni ó ní àkọsílẹ̀ rere tí ó sì ń ṣe déédéé ní ikọ̀ ológun Amẹ́ríkà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, ìlúmọ̀ọ́ká olórin ní Ruger, ó ní ó ti sún ọjọ́ tí ó fẹ́ gbé orin tuntun rẹ̀ jáde síwájú látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ sí ìdílé Davido. Orin rẹ̀ tuntun Red Flag ni ó ti yẹ kí ó jáde lónìí tí í ṣe ọjọ́ kẹrin, ṣùgbọ́n ó kọ sórí ìtàkùn ayélujára rẹ̀ wípé òun yóò jẹ́ kí àwọn olólùfẹ́ òun mọ ìgbà tí orin náà yóò padà jáde. Bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olólùfẹ́ rẹ̀ ló kọ sórí ìtàkùn ayélujára wọn wípé àwọn kò lè dúró títí dìgbà tí orin ọ̀hún yóò fi jáde láti lè fi orin ọ̀hún ṣe orin ìpè nígbàkigbà tí ẹnikẹ́ni bá pe àwọn sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, Wizkid pẹ̀lú ti sún ọjọ́ tí ó fẹ́ gbé orin rẹ̀ tuntun More Love Less Ego jáde síwájú. Òru àná tí í ṣe ọjọ́ kẹta sí òní tí í ṣe ọjọ́ kẹrin ló yẹ kí orin ọ̀hún gun orí àtẹ, ṣùgbọ́n òun pẹ̀lú sún síwájú gẹ́gẹ́ bí Wizkid ti kọ wípé sún síwájú orin náà jẹ́ bíbọ̀wọ̀ fún ìpàdánù ńlá eléyìí tí ó ṣẹlẹ̀ sí ìdílé Davido látàrí ọmọ rẹ̀ Ifeanyi tí ó dágbére fáyé. Wizkid, ẹni tí ó kọ́kọ́ lọ pa àwọn orin rẹ̀ eléyìí tí ó ń polówó lọ́wọ́ lórí ayélujára rẹ̀ bí ó ti gbọ́ ìròyìn ikú Ifeanyi tó sì sún ọjọ́ tó tún fẹ́ gbé àwọn orin tuntun jáde síwájú sí i. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, Davido àti Chioma ti ń mọ́kàn, wọ́n sì ti ń ṣe ara wọn gírí. Ẹni tí ó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ ó ní ìránṣẹ́ Olúwa àlùfáà Adégbóyèga Tóbi lásìkò tó kọ sórí ìtàkùn ayélujára rẹ̀ wípé òun ti bá Davido sọ̀rọ̀ ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, òun sì ti rí dájú wípé wọ́n ń ṣara gírí àti wípé ní ọ̀nà tí wọ́n ń gbà bóun sọ̀rọ̀ ti fi hàn gbangba wípé wọ́n ti ń mọ́kàn, wọ́n sì ti ń gbéra sọ àtòun àti Chioma àfẹ́sọ́nà rẹ̀. Ó wá kọ síbẹ̀ wípé ẹ̀yin Olúwa. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà òṣèré tó tún jẹ́ parakòyí oníṣòwò Liz Anjorin ló ti fi ìtàkùn ayélujára rẹ̀ sọ fún àwọn ènìyàn wípé kí wọ́n kíyèsí àwọn ènìyàn tí wọ́n bá ń bá rìn, pé bí ọ̀rẹ́ tàbí ẹni tó bá ń bá rìn ṣe rí òun gan-an nìwọ náà yóò rí, nítorí náà ṣọ́ni bá rìn ṣọ́ni bá rẹ́. Liz Anjorin ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ eléyìí fún àwọn ènìyàn. Ẹ wò díẹ̀ nínú ẹ̀.
Irú ẹ̀dá tó bá ń bá rìn bẹ́ẹ̀ náà láyé ẹ ṣe máa rí. Tó bá ń béèyàn gidi rìn, ayé á gidi. Tó bá ń béèyàn burúkú rìn, burúkú á máa ṣẹlẹ̀ sí ẹ. Ó mọ̀ pé ẹni yìí kò sí níbi tí nǹkan ń da. Ó mọ̀ pé ẹni tó bá gbé ọjà sílẹ̀, iṣẹ́ kó bàá jẹ́ ló ń ṣe. Kó tú gbéyàwó onígbéyàwó, iṣẹ́ tiẹ̀ nìyẹn. Kó tú ìgbésí ayé aláyé, ayé tiẹ̀ dẹ̀ bàjẹ́ o. Ó yàn án lọ́rẹ̀ẹ́. Báwo ló ṣe fẹ́ lọ sókè nílé ayé?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, mo lọ mo bọ̀ mi ò bọ́mọ jẹ́, òun ló gba ẹnu gbajúgbajà olórin ní Ọlálọ́mí Portable Mr Z Nation. Bí ó ti ń sọ̀rọ̀ yìí lórí ìtàkùn ayélujára rẹ̀ bó ti padà sórílẹ̀-èdè Nàìjíríà láti òkè òkun tí ó lọ. Ó fi fọ́nrán fídíò bí ó ti ń rìn láti pápákọ̀ òfurufú àti láti wá sílé tó ń ti bí ó ti wọ inú ilé rẹ̀ sórí ìtàkùn ayélujára náà, tó sì ń kọ síbẹ̀ wípé mo lọ mo bọ̀ mi ò bọ́mọ jẹ́, léyìí tí ó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ gbogbo lórí ìtàkùn ayélujára máa kí káàbọ̀. Ẹ wò díẹ̀ nínú fọ́nrán Portable.
Ọjọ́ ìsámọ̀ bàbá ló ń gbogbo kálámà rẹ̀rìn Aníkúlé kíkà of Africa.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká òṣèré àti olùdarí eré Kúnlé Àfọláyàn ló ti ń kí gbajúgbajà òṣèré ní Mojírọ́lá tí í ṣe ẹ̀gbọ́n rẹ̀ wípé ó kú ayẹyẹ ọjọ́ ìbí. Kúnlé Àfọláyàn ló lo ìtàkùn ayélujára náà láti kí ẹ̀gbọ́n rẹ̀ eléyìí tí ń ṣe Mojí aya Òjò Pagogo kú ayẹyẹ ọjọ́ ìbí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ń sọ wípé àṣèyí ṣàmọ́dún fún arábìnrin náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gbajúgbajà òṣèré Yul Edochie òun ló ti sọ lórí ìtàkùn ayélujára rẹ̀ wípé bí òun ò bá ṣiṣẹ́ amúlùdùn, iṣẹ́ Olúwa lòun yóò ṣe. Ọ̀rọ̀ yìí ló jẹyọ lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan èyí tí wọ́n ṣe fún un. Ẹ gbọ́ díẹ̀ nínú ẹ̀.
I have a calling to be a minister of God. I always felt maybe the time hadn't come, the time wasn't right to be one of God's ministers, to preach the word of God through words and through actions.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gbajúgbajà òṣèré àti olùgbà ọ̀pọ̀ àmì ẹ̀yẹ nínú lítírẹ́sọ̀ Jude Idada òní ó ti ń gbáradì báyìí láti ṣe àfihàn sinimá rẹ̀ Kófà nínú ayẹyẹ African International Film Festival AFRIFF eléyìí tí yóò wáyé nínú ọdún yìí. Kófà eléyìí tí ó jẹ́ sinimá ènìyàn mẹ́jọ tí wọ́n wà nínú yàrá kan tó ń ti àwọ̀tẹ́lẹ̀ léyìí tó sì jẹ́ wípé wọn kò rántí ohunkóhun ju orúkọ wọn lọ. Sinimá náà ni wọn yóò ṣe àfihàn àkọ́kọ́ rẹ̀ nínú ètò àmì ẹ̀yẹ Afri 2022. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, gbajúgbajà òṣèré Déyẹmí Ọ̀kánláwọ̀n ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ sọ wípé ẹnikẹ́ni tó bá ń gbé ní Àjà kò gbé ní erékùṣù Èkó, kí wọ́n má sọ wípé àwọn ń gbé ní Island, wípé pẹ̀tẹ́lẹ̀ Èkó ni wọ́n ń gbé. Kódà ó tẹ̀síwájú lórí ayélujára rẹ̀ wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n bá ń gbé nínú Àjà kí wọ́n má kọ ara wọn kún ẹni tó ń gbé ní erékùṣù Èkó, kò sí bó ti wulẹ̀ kí wọ́n fẹ́ sọ wípé ìtẹ̀síwájú àti ìfẹ̀lójú pẹ̀tẹ́lẹ̀ Èkó òun ni Àjà ń ṣe, wípé ó ti kúrò nínú ibi tí àwọn lè pè ní erékùṣù Èkó, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lórí ìtàkùn ayélujára ń sọ tí wọ́n sì ń gbà bí ẹni gbàgbà ọtí. Kò ní jù báyìí lọ fún àjà balẹ̀ ìròyìn amúlùdùn mẹ́wàá wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ ká máa rántí wípé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà ní ẹnì kejì rẹ̀, tọ́jú rẹ̀. Ṣògorẹ́nìkejì Àbíọ́nà lórúkọ tèmi, ó dàbọ̀.